Ẹran bínú ń bínú, tọ́mọ ń bínú o. Ẹran pẹ̀gàpẹ̀gà ẹ máa pẹ̀gà náà lọ. Ewúrẹ́ ń bá bínú, yọ fẹsẹ̀ alẹ̀ lásán ní kí ló forú ẹ̀ sí àjọ tí mo borí ládé. Ṣé bákùntàn wa ò jẹ lábẹ̀kẹ́ sí iṣẹ́ ọwọ́ tiwa náà làwa ń jẹ? Ohun tí ó yẹ wọ́n wípé kádàrá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ló pín sí. Ṣé orí ní dání, ta ni ó dá orí láyé? Àṣẹ̀dá ní dání, kò sẹ́ni tó lè dá ṣẹ̀dá ṣe bí gbogbo wa láti kọ́ bá abẹ́jáde lórí ọ̀run. Àdìsá wa láti kó tí yọrí rẹ̀ látọ̀.
Orúgbalaja bí abẹ́rẹ́.
Olúwa.
Orí tòrùmí tòrùmí bí ìkọ́kùn ṣẹ̀gì.
Àṣẹ̀dá ló dà máa
Adéáfún kànsẹ́rẹ́
Abẹ́rẹ́ Àdìsá náà gbọ́dọ̀.
lọ́jọ́ tí wọ́n ní kò lè ṣeun rere láyé mọ́.
Ẹgbà kádàrá.
Kànsẹ́rẹ́ sáré tọlọ́dùnmọ́re lọ. Ó kò gbẹ́jọ́ tá a wí fólúwa. Àkànbí àtúndé pẹ́rẹ́ bí ewé ìyeyè. Ẹ̀fún kan ò ní mọ́jọ́. Èdè kan ò ní di bàrà. Ògbójú arọ́ta pìtàlà tó lé téńté ni mí. Mo lé téńté ni bí oṣù tó là gorogo jánú oko. Ṣoṣo kí mi ò ṣe kù fìrìgbá lójú. Ẹni bá dánwò yọ wẹ̀wù ẹ̀jẹ̀. Ìbà bàbá, ìbà yèyé. Orí ẹ dákun, ẹ bá mi ké sí gbogbo àwọn àlè wúlà máa wàrà sátọ̀ àmbìyà àti gbogbo ọmọ ẹlẹ́yìn Kìrìsìtẹ́nì wípé Àkànbí mo fẹ́ tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Ẹ mọ̀ pé gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ, wọ́n kì í wọ́n rẹ̀ kì í tán lé aláró. Wọ́n wí wọ́n sọ òní tán lẹ́nu Alákànbí. Nítorí mo délé alágbọ̀n apẹ̀rẹ̀ báyìí, mo bá wọn tí wọ́n hun. Wọ́n lákànbí wọ́n hun apẹ̀rẹ̀, mo lémi ò lè hun apẹ̀rẹ̀, èdè ni mo lè hun pọ̀. Mo délé jágilẹ́gbòso ògùn, mo bá wọn níbi tí wọ́n ti jáwé, wọ́n ní wá jáwé, mo lémi ò méwé, èdè ni mo lè wà pọ̀. Nítorí tí mo bá jà yìí sòyí, tí mo bá mú yẹn yìí, tí mo mú kan lù kan, tó bá dodidi, olúgba débẹ̀ àbùmú, àrẹ̀sàjèjì adébẹ̀ wọn abùwẹ̀, ọwọ́ àrẹ̀gbọ́n agagan débẹ̀ wọn abùbọ́jú. Wọn ní Mr Wisdom ó ta gbagba yíká alẹ́, ó ta gbagba yíká oko, atúwọn ká ní míbi wọ́n gbé dáná rọ́dí kan lùkọ́ ọ̀kúnmọ́ lóru ọ̀dọ́mọgẹ̀rẹ̀ wọ́n du ọ̀lẹ̀t.
Ẹ̀ṣẹ̀ wo lẹ láti ṣàṣẹ?
Kí lẹ ládìsá ṣe?
Ẹ̀ṣẹ̀ wo lẹ láti ṣàṣẹ? Ẹ̀ṣẹ̀ wo?
Mo kí gbogbo àwọn tó ti wà lórí ètò. Mo kí Bọ́lá Zikir Abdulaziz. Mo kí Makevin Tèmítáyọ̀, ọmọọba lóde Òṣogbo, ọmọ àràbà gbámúgbámú.
Ẹ̀sìn gbàgbé Pákísà òde òkú.
Orí Àkànbí agbára tí mo fẹ́ wọ̀ lálẹ́ yìí, òun ni ọ̀rọ̀ tí ń jà ràìnràìn lórí ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá àti àwọn Yorùbá Nation. Àmọ́ nínú ẹni tí ó ní àbòsí wà nínú àwọn tá a pè ní àwọn tí wọ́n ń jìjà ẹ̀sìn yìí. Bí wọ́n bá sọ wọ́n láwọn Yorùbá Nation ni wọ́n ń takò ẹ̀sìn. Ìjà ẹ̀sìn ti bẹ̀rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Kìí ṣe Yorùbá Nation àbí nǹkan kan, ìjà ẹ̀sìn ti bẹ̀rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Gbogbo ẹni tí ó bá mọ̀ tán kó béèrè ìtàn wò. Gbogbo ẹni tí ó bá màlàyé ọ̀rọ̀ kó tó àwọn àgbààgbà tó mọ̀ dìtò òdodo lọ. Ìjà ẹ̀sìn ó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Mo kí Abdulkabir Adésínà Fatoki Fatokun. Kò sí látijọ́ aláyé ti dáyé nìjà ẹ̀sìn ti wà tó ní kálukú ń jà fún ráìtì ẹ̀. Kí ló fa ìjà tánàbí jà?
Ṣebí kí Islam lè gbòòrò ní Islam ti fi láǹfààní. Wọ́n ja ogun. Àwọn ogun tánàbì jà yìí, ogun tí ò rí bí yán, ogun tí ò rí bí ẹ̀kọ́, ogun tí ò dàbí kájàmọ̀ làwọn ọbẹ̀ gbẹ̀gìrì. Islam, ogun wọ́n jagun kó tó di pé Islam dohun tó gbòòrò. Lẹ́yìn ikú ànábì, ìjà wáyé tí ò ṣe sọ lórí agbágbé, táwọn tó jẹ́ àfa ò mọ̀ lórí pé ta ni ó jẹ àlífà láàrin Hasan àti Hussein. Àwa ní rí pé ìjà ẹ̀sìn kan ṣẹlẹ̀ lónìí, ká wá láwọn Yorùbá Nation. Agenda Yorùbá Nation yàtọ̀ sọ́rọ̀ ẹ̀sìn. Gbogbo ẹni bá fẹ́ jàjàǹgbara àlú kò ní gbé ẹ̀sìn lórí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, ọba àlú tó bá gbẹ́sìn lórí kò mọ ohun tó ń ṣe. Ta ló jẹ́ kí ọ̀rọ̀ yìí bomi rank? Olúwo. Gbogbo ipò tá a bá ti pè nípò ọba, ọba jẹ́ Kìrìsìtẹ́nì, ọba jẹ́ mùsùlùmí, ọba láǹfààní kó jẹ́ babaláwo, ọ gbọ́dọ̀ sọ wípé àwọn ẹ̀sìn yòókù ò ṣẹ̀sìn, nítorí ọjọba lé wọn lórí ni. Nítorí nùlù tó jọba lé lórí, babaláwo wà ń bẹ̀, àáfàá wà ń bẹ̀, pásítọ̀ wà ń bẹ̀. Ọ̀ọ́ni máa sọ fáwọn yòókù yìí pé wọn jápọ̀ kankan, nítorí orí àpèrè tẹ́ ẹ wà, àwọn ùlàmọ́ọ̀hù kan ni wọ́n yàn yín síbẹ̀. Ká ní àpéjọpọ̀ àwọn àáfàá ni wọ́n jókòó ni wọ́n yàn yín síbẹ̀ is a different case. Gbogbo ẹni tí wọ́n bá fi jẹ bàbá àdínì, wọ́n ti mọ̀ wípé àwọn àáfàá ni wọ́n wò ó kó tọ́ sí ni wọ́n fi jẹ bàbá àdínì. Ẹni tí wọ́n fi jẹ bíṣọ̀bù nù church, wọ́n ti mọ̀ wípé àwọn pásítọ̀ ni wọ́n láǹfààní ni wọ́n yàn síbẹ̀. Ẹni tí wọ́n bá ti wá fi jọba nínú ìlú, gbogbo ìlú ló yàn síbẹ̀. Ó jọba lórí oṣó, ó jọba lórí àjẹ́, ó jọba lórí pásítọ̀, ó jọba lórí àáfàá, ó jọba lórí babaláwo. Ló fi jẹ́ wípé níjọ́ tí ọba bá gorí àpèrè, wọ́n á ní káwọn àáfàá ṣàdúà, kí wòlíì ó ṣàdúà. Gbogbo ìlú ló jọba lé lórí. Ipò ọba kèé ṣe wòlíì níyànyàn síbẹ̀. Bá a ti ní ayé bàjẹ́ tó, wọ́n sọ wípé Ifá ló yàn, bí Ifá ò bá tiẹ̀ yàn, ṣùgbọ́n orí àpèrè yẹn is a symbolism of culture. You are there gẹ́gẹ́ bí certificate of office tí wọ́n fọ́ba, wọ́n pè wọ́n ní custodian of culture, wọ́n pè ní ulafau of the Muslim or disciples of the Christianity or referent of the throne. Even though you are a referent, that doesn't give you audacity to tell everyone that their religion is meaningless. Níjọ́ tó bá ti mọ́ lórí ìlú, tó bá ti ń domi àlàáfíà lúrú, ìlú ọ̀hún ò ní tòrò. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, ẹni tó bá ti gbé Yorùbá Nation lórí kò gbọ́dọ̀ sọ pé gbogbo ẹlẹ́sìn yòókù ò jámọ́ kankan, nítorí gbogbo Yorùbá lẹ fẹ́ kó sábẹ́. Bẹ́ẹ̀ ni ọba tó bá ti sọ wípé gbogbo àwọn ẹlẹ́sìn yòókù ò jámọ́ kankan, ìlú ọmọ láǹfààní yóò mọ ní side. Mo ń fàkókò yìí rọ gbogbo ẹni tó bá gbé Yorùbá Nation lọ́wọ́. Kò sí ohun tó kàn yín pẹ̀lú ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe àti àwọn àáfàá àbáwọn Muslim. You are less concerned about it. Mo rí fídíò kan táwọn kan fi ránṣẹ́ sí, mo rí èèyàn kan sọ pé àwọn ti mọ̀dí tí Yorùbá Nation tó má gbàlú tán, wọ́n fẹ́ ṣe kí ni ná, wọ́n ti ní kò ní sí ẹ̀sìn Christian àti Muslim mọ́. Ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run.
Kúlùlà akù wàláwù kanamura, say the truth even if it is bitter. Ṣé ẹ̀sìn Islam ní ká máa parọ́? If there is any gravity, kí ló fàjà láàrin àwọn Sùmùrà àtàwọn eégún olóòlù nìbàdàn? Kí ló dé tí Álímì fi gbà lọ ní lọ́wọ́ Àfọ̀njá? Ìjà ẹ̀sìn ló padà jẹ́sẹ́lẹ̀. Uthman Dan Fodio, ìjà kí ló jà ní Sokoto? Ṣé wọ́n sọ fún ọ pé wọ́n gbàyàwó ẹ̀ ni? Ìjà ẹ̀sìn ni. Ìjà ẹ̀sìn ti wà látayé ń báyé. Tó bá ti wá ń rúwé, ẹ má lọ mọ́ bí tí ò yẹ kẹ́ ẹ lọ mọ́. Olóyè Sunday Igboho, ọdún Mẹ́kà ọdún tó lọ ìtàn lọ kẹ́yìn, èèyàn mẹ́rin lolóyè Sunday Igboho wọn rán Mẹ́kà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká èèyàn mẹ́rin lolóyè Sunday Igboho rán Mẹ́kà tí mi ò fẹ́ dárúkọ. Mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Mẹ́kà tá a sì ń sọ yìí, Mẹ́kà tí wọ́n gbé around 4.5 or 6 million, mo ti gbàgbé.